Àwọn aláwo nílùú Òṣogbo ti kọ́kọ́ gbáradì láti sin òkú Murphy Àfọlábí. Ǹjẹ́ kí ni Murphy Àfọlábí ní í ṣe pẹ̀lú àwọn aláwo? Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Olórí ẹbí lágboolé àwọn gbajúgbajà òṣèré tíátà nni tí ó dolóògbé Murphy Àfọlábí, Alàgbà Iyìọlá Lateef Yusuf, ti jẹ́ kí ó di mímọ̀ pé níṣe ni àwọn ti gbáradì láti tẹ́wọ́ gba ìyókù ara olóògbé Murphy Àfọlábí láti sin sí agboolé wọn ní ìlú Òṣogbo ṣáájú kí ọ̀rọ̀ tóó yípo láti sin sí ilégbèé rẹ̀ tí ó wà ní agbègbè Àdámọ́ nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Alàgbà náà nínú ìdáhùn rẹ̀ sí ìbéèrè àwọn ikọ̀ akọ̀ròyìn pé ṣé olóògbé Murphy Àfọlábí kò kọ́ ilé sí ìlú Òṣogbo ni, olórí ẹbí náà ní òun kò mọ̀ bóyá ó kọ́lé sí ìlú àbínibí rẹ̀ ọ̀hún tàbí kò kọ́ ilé síbẹ̀. Àmọ́ ṣáájú ni ó ti ṣèlérí pé òun máa ṣe àtúnṣe agboolé àwọn lẹ́yìn tí òun bá ṣe ayẹyẹ ọdún 49 ti ọjọ́ ìbí rẹ̀ èyí tí ó ṣe láìpẹ́ yìí, àmọ́ tí ikú ò jẹ́ kí ó lè mú ìlérí rẹ̀ ọ̀hún ṣẹ. Alàgbà Iyìọlá Lateef Yusuf, ẹni tí í ṣe olórí ẹbí lágboolé àwọn Murphy Àfọlábí Ilé-Ifẹ̀ Tuata ní àdúgbò Ọ̀kànlá nísàlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Alàgbà náà nínú àlàyé rẹ̀ jẹ́ kí ó di mímọ̀ pé aláwo ni bàbá tí ó bí Murphy Àfọlábí, Olóyè Fábùnmí Àfọlábí, tí òun náà ti di olóògbé ní ọdún tí ó pẹ́ díẹ̀. Ó ní Olóyè Fábùnmí Àfọlábí ní àràbà awo àgbà ti ìlú Òṣogbo nígbà ayé rẹ̀. Alàgbà náà jẹ́ kí ó di mímọ̀ pé Fábùnmí Àfọlábí yìí tí í ṣe bàbá Murphy Àfọlábí ni ó kọ́ ẹni tí í ṣe àràbà awo ìlú Òṣogbo lọ́wọ́ báyìí níṣẹ́ awo, ìyẹn Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Wọ́n jẹ́ kí ó di mímọ̀ pé 124 ọdún, 124 years, ni bàbá Murphy Àfọlábí lò láyé kí ó tóó dolóògbé. Bákan náà ni ó jẹ́ kí ó di mímọ̀ pé Murphy Àfọlábí fúnra rẹ̀ náà kọ́ iṣẹ́ awo, iṣẹ́ Ifẹ̀ lọ́dọ̀ àgbà ọ̀jẹ̀ àràbà awo ìlú Òṣogbo lọ́wọ́ bàbá ìyẹn Ifáyẹmí Ẹlẹ́bùìbọn kan náà tí bàbá rẹ̀ kọ́ níṣẹ́ awo. Ṣé olóògbé Murphy Àfọlábí nígbà ayé rẹ̀ fúnra rẹ̀ sọ ọ́ di mímọ̀ pé lóòótọ́ lòun kọ́ṣẹ́ awo iṣẹ́ Ifá, àmọ́ ṣùgbọ́n tí òun kò fi ṣe iṣẹ́ ṣe bí kò ṣe pé òun fi ṣe ìgbélárugẹ àṣà Yorùbá nínú iṣẹ́ tíátà. Àmọ́ lẹ́yìn ikú olóògbé náà, onírúurú ìròyìn ni àwọn èèyàn ń gbé kiri pé àwọn awo ni wọ́n sin òkú Murphy Àfọlábí, àwọn mìíràn ni wọ́n ti gé etí rẹ̀ lọ, wọ́n ní wọ́n ti gé orí rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ olórí ẹbí lágboolé wọn jẹ́ kí ó di mímọ̀ pé lóòótọ́ ni àwọn awo gbáradì láti sin òkú Murphy, àmọ́ ṣùgbọ́n nígbẹ̀yìn àwọn awo kò lọ́ọ́ sìnkú Murphy Àfọlábí.
Ọlọ́run bá wa sọ kí fẹ́ o. Àtàwọn tá à ń bẹ̀ yìí.
Àtàwọn tá à ń bẹ̀ yìí.
Àti òògùn tá a gbé lulẹ̀.
Àtàwọn tó ti bẹ́ẹ̀ ni tá a gbé sínú Àtẹnìkọ̀ọ̀kan tó wà síbẹ̀ yìí.
Àtẹnìkọ̀ọ̀kan wa tá a dúró. Ọ̀sẹ̀
Gbogbo wa pátá lẹ́sẹ̀ yìí wá.
Orí ọ̀nà tá a ti wá bó ṣe jẹ́jẹ́ nínú ilé ilé náà. Ọkọ̀ ẹyọ kan tá a fẹ́ ṣe náà. Dákun, á wí síra wa lẹ́nu.
Á wí síra wa lẹ́nu.
Á wà ṣe lọ́kọ̀ tó kù.
Á wà ṣe ẹyọ kan tó kù.
Pé a bá mọ súrọ̀tù.
Tá a bá mọ Súratul Mulk.
Àwọn àfọ àsìkò mi.
Àwọn àfọ àgbà bímọ yìí.
Á wà panu kọ̀ọ̀ká.
A máa panu kọ̀ọ̀kan.
Ó ti tó jẹ fún.
Ó ti tó jẹ fún wọn nínú sàárè.
Ó tún ṣẹ́kù. Tá a bá nígbàgbọ́.
Tá a bá nígbàgbọ́.
Ẹ̀yin lọ́sẹ̀ yìí o.
Ẹ̀yin lọ́sẹ̀ yìí o.
Nínú èyí tí mo lè sọ láyé ìdí pé bàbá tó bí bó ṣe já lágbára tó.
Bí bàbá wọn ṣe jẹ́ lágbára tó.
Bàbá rẹ̀ tó ní mímọ̀ tó.
Lórí bàbá wọn jọ ní mímọ̀ tó.
Níjọ́ tí mo fi mú mi lọ́wọ́ bàbá yìí pé àbá mi ni bàbá ní mo yọ̀ǹda rẹ̀ fún mi wá tó wà ní ọlọ́wọ́. Bàbá rẹ̀ ṣe bá àbá ní wọ́n nífẹ̀ẹ́ àwọn àbá àti wọn ti jáde láyé. Bọ́lá ọmọ fi bá wá rí báyìí lónìí. Níjọ́ wọn sí bàbá rẹ̀ lóṣogbo ó ṣe rí o.
Ó ṣe rí náà rẹ̀ o.
Bọ́lá ọmọ fi náà bá wá rí báyìí lónìí.
Bọ́lá ọmọ fi bá rí
Tí gbogbo ayé bá wá sí. Tí wọ́n wá bá wa ṣe ìrọ̀ ẹ̀yẹ kẹyìn.
Ẹ̀yẹ kẹyìn.
Àyàfi kẹ́tù bí láì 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 lọ́sọ̀.
Ọlọ́run wọlé ẹyọ kan tó jà tẹ́fẹ́.
Ọlọ́run ẹyọ kan tó wọlé ẹyọ kan tó kù tàbí.
Yàtọ̀ ẹ̀jẹ̀ sọ pé fọ̀rọ̀ wọ́n yáàyè. Wọ́n jẹ̀ náà. Fọ̀rọ̀ wọ́n yáàyè. Wọ́n jẹ̀ náà. Fọ̀rọ̀ wọ́n yáàyè. Wọ́n jẹ̀ náà. Nàyìmí. Fọ̀rọ̀ wọ́n yáàyè. Wọ́n jẹ̀ náà. Nàyìmí. Allah. Allah. La ilaha illallah.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.